إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان وما لم يشاء لم يكن، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير إنك على كل شيء قدير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق ما تشاء بغير حساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. عليه الصلاة صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa jẹ́ ti ọ̀gá wa, olùdarí wa, Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bákan náà, a tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ fún gbogbo àwọn sọ̀hábà, láì gbàgbé gbogbo àwọn òǹbí wa, àwọn àfáà wa lóníranran tó yẹ pọ́lọ́wọ́n ọba lọ́mọ iye wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn gẹ̀ wọ́n.
آمين.
Àwa padà sọ́dọ̀ àwọn ẹni tí wọ́n kù, láwọn olùkọ́ wa, láwọn àfáà wa, láwọn òbí wa, àtàwa náà, ẹ̀mí gígùn lórí ìtọ́lọ́hun, àlàáfíà lórí ìtọ́lọ́hun, àlékún ìmánì, àlékún ìpayà Ọlọ́run àti àlékún mójútó tọ́lọ́hun ọba ní ṣíṣe. Ọlọ́run mọ́sà yọ̀ǹda rẹ̀ fún gbogbo wa.
آمين.
Gbogbo àwọn jàmáà nílé tá a yan àyè yìí láàyò, lọ́kùnrin wa, lóbìnrin wa, ní gbogbo àgbáyé níbi tá a ti ń láǹfààní àti máa wò wá, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oore àìní ìpẹ̀kun, Ọlọ́run mọ́sà ìfiránṣẹ́ sí gbogbo wa.
آمين.
Èyí tá a ní láǹfààní fúnra wa látara ìta fẹ́ bára wa sọ mí lónìí, Àwọn Yorùbá wọ́n pé bí oko ò bá jìn, ilá èkó. Ibi à ń lọ ọ̀bá tí jìn, ààyè múra ọ̀nà jíjìn rẹ̀. Èyàn ni ó mú wa tètè padà sẹ́yìn láti lè mẹ́nu bà tí a fẹ́ sọ nípa rẹ̀. Níta fẹ́ bára wa sọ lónìí, òun náà ni gbólóhùn tó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Gbólóhùn sùúrù. Sùúrù tá a sì ń sọ yìí, ìlátẹ̀mọ́ra, ìní àgbàmọ́ra, ìláfaradà lérí gbogbo ohun tá a máa ń tara rẹ̀ rí ìbínú láyé. Ìṣe sùúrù lérí gbogbo ohun tá a bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, tá a ń bẹ lọ́hùn rẹ̀, yálà lásìkí, àbí nípò, àbí ní àlàáfíà, àbí lérí àwọn nǹkan mèremère táwa náà mọ̀ wípé a máa ń kánjú kíkì nǹkan ọ̀hún ó tètè tẹ̀ wá lọ́wọ́ àbí kó tètè rí bá a ti ń fẹ́. Ìláfaradà. Ìláfaradà yìí ọ̀nà méjì ló pín sí. Bá a bá sì wá mú àlàyé wá lérí ẹ̀, kò ní yé wa, àfi ká ṣàlàyé ṣáájú. Ńlọ jẹ́ àmọ́ gbabi tá à ń gbà yìí. Kí ló fà á tá a fi sọ́pọ̀nà méjì ló pín sí? Bọ́mọ èèyàn bá ń bẹ láyé, yọ máa pé òun ní sùúrù, àbí káwa náà máa pé lámọyín ó ní sùúrù. Ẹnìkan ní ọlá faradà, ẹnìkan ní ọlá tẹ̀mọ́ra. Ọlá tẹ̀mọ́ra, ó ní sùúrù. Ìgbà wo ló ní sùúrù ọ̀hún sí? Ẹnu tá a fẹ́ sọ kò jù báyìí náà lọ. Ìgbà wo ló ní sùúrù náà sí? Torí àmọ́ ṣí ẹlòmíì lónìí nísìn wípé eléyìí ọlá tẹ̀mọ́ra, onísùúrù ni. A ọlá tẹ̀mọ́ra, a ó tutù jù. Ńgbà wo ló ní sùúrù náà sí? Nígbà wo ló tutù náà sí? Ọ̀kan náà àwọn àfáà tọ́káyé tọ́lọ́wọ́n bá fi hàn ayé tá a mọ̀ sí Ibn Uthaymin rahimahullahu rahmatan wasi'a.
Àmín.
Nígbà tó fẹ́ ṣàlàyé, tó fẹ́ túmọ̀ ọ̀rọ̀ nípa gbólóhùn tá a gbé wáyìí, ó ní al-insan idha lam yasbir ala al-musiba min awwal al-amr. Bọ́mọ èèyàn tí ó bá ti máa jẹ́ni tó ní sùúrù nígbàrà tádánwò bá dé lẹ́ẹ̀kan náà, àbí nígbàrà tí bá ń wá nǹkan, àbí nígbàrà tí fìtínà kan bá dé, tí ó bá ní sùúrù lópin nípìnlẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, tí ò kọ́kọ́ fún rẹ̀ pọ̀nà kó fẹ́mi rẹ̀ ní sùúrù náà, kó dá rẹ̀ padà sẹ́yìn, kó máa bi rẹ̀ léèrè pé kí ni tọ́lọ́hun fẹ́ ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí? Ihun tí mò ń wá tọ́lọ́hun ò tí ì fún mi, kí ló fà á tọ́lọ́hun fi ń fi nǹkan ọ̀hún lọ́la fi ń lọ́ra? Ihun tí mò ń lé tí ń tí ì bá, kí ló fà á tí mo fi ń lé látijọ́ yìí tí ń tí ì bá? Ihun tí mò ń kanlẹ̀kùn ẹ̀ tílẹ̀kùn ẹ̀ ò tí ì ṣí, kí ló fà á tílẹ̀kùn rẹ̀ ò tí ì ṣí? Èyí tó ṣẹlẹ̀ sí mi yìí, kí ló fà á tó fi jẹ́ mi ló ṣẹlẹ̀ sí? Sùúrù ni ó jẹ́ kéèyàn ní àwọn béèrè yìí lérí ń tọ́ bá bá pàdé. Lóòótọ́ kò sí lágbègbè ibi tá à ń bẹ láyé yìí tá à ti nídìí sùúrù. Ẹni tí ó ṣe bí sùúrù ni, ẹni tí ó darí iléeṣẹ́ sùúrù ni, ọmọ iṣẹ́ tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ sùúrù ni, sùúrù ni bàbá ó fi darí ilé, sùúrù ni ìyá ó fi lámójútó ilé, sùúrù làwọn ọmọ náà ó ṣe pẹ̀lú àwọn òbí wa, nítorí ibi táwa ń kánjú tá ń kánjú fún ni, tí bàbá ń dí wa lọ́wọ́ tí ọ̀já lọ, tí ìyá ń dí wa lọ́wọ́ tí ọ̀já lọ, ilẹ̀ ọ̀kan mọ̀ wá mọ́, ilẹ̀ ojúmọ́ kan wà mọ́ tó yẹ pé lẹ̀kùn bẹ̀ ó ṣí fún wa nírọ̀rùn. Tá a bá sì ṣe sùúrù lónìí, ó súnmọ́ ká ba bẹ̀ jẹ́ lọ́la.
Allahu akbar.
Tọ́ Ibn Uthaymin ó ní bí nǹkan bá ti lè ṣẹlẹ̀ gbàrà níwù yòówù tí máa ń ṣẹlẹ̀ tí máa ń débẹ̀ dà, dúdùn ní àbí kíkan, téèyàn bá ti lè ṣe sùúrù nípìnlẹ̀ nǹkan náà, fa innahu yuhramu alla ajra, ọ̀ǹtọ̀hún yóò ṣe èrè tí ó rí, ẹ̀san tí ó rí lára sùúrù ṣíṣe yóò ṣe é léèwọ̀ fún rẹ̀. Àṣé èrè ń bẹ níbi sùúrù ṣíṣe, èrè ń bẹ níbi àtẹ̀mọ́ra, èrè ń bẹ níbi kéèyàn ní àgọ̀ lérí ń tó bá dé bá lójijì. Ẹ wá jẹ́ àgbéyẹ̀wò kí ló fà á tí Ibn Uthaymin fi sọ báyìí. Òun náà mú ẹ̀rí wá lọ́dọ̀ Ànábì wa Muhammad ó ní li qawli nabiyyi sallallahu alayhi wa sallam, ó ń sẹ́ ńlá ń sọ fún wa wípé innama sabru Inda sodmatil ula, tí ń jẹ́ ẹnu tá a bára wa sọ nígbà tí fìtínà bá dé, támìwó bá dé, tí wàhálà kan dé, tí ń tára wa kọ̀ọ̀kan dé, àbí bẹ́ẹ̀ kọ́, ń tá àtẹ̀fẹ́ nǹkan dùnú ni, ṣùgbọ́n Ọlọ́run ń lọ lára fún wa léyìí tí ò fẹ́ máa pọ̀ lónìí, máa ti ń jẹ́ káwọn èèyàn ya síbi tí ọ̀dà ọ̀rọ̀ mọ̀ mbẹ̀ básìkò bá gbà wá.
sallallahu Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ti ń jẹ́ sùúrù.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tá a pè lóní sùúrù, kódà láwa náà tá a jọ́ mẹ́yàn síra wa, káwò ṣe sí wa. Ẹlòmíì ó lóun ṣe sùúrù ní wí lẹ́yìn ìgbà tó ti jà, tó ti da nǹkan rú, tó ti ba gbogbo ẹ̀jẹ̀, táwọn èèyàn tún wá ń kù ú bẹ́ẹ̀ lérí ẹ̀. Ìgbà ni yóò ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé sùúrù tí mò ń ṣe lọ́fàá o, lẹ́yìn ìgbà tó ti mú ìdájọ́ wá, lẹ́yìn ìgbà tó ti dára, tó ti tẹ́fẹ̀ẹ́ ẹnu ẹ̀ lọ́rùn. Ìgbà ni yóò ṣẹ̀ṣẹ̀ wá padà wípé mo sì ń ṣe sùúrù o, mo sì ń dákẹ́ tó ọ dákẹ́ o ṣe sùúrù. Sùúrù tó ló ń ṣe níkẹyìn ìgbà tó ti mú ìdájọ́ wá ní ò ní ẹ̀san kan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba lérí ẹ̀ mọ́.
Allahu akbar.
Gbogbo àwa ọmọ tá a jẹ́, gbogbo àwa tá a jẹ́ rò lẹ́yìn Ànábì Muhammad, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àti gbogbo àwa náà tá a láǹfààní àti mọ worú àwọn àyè báyìí láti fi máa gbọ́rọ̀ Ọlọ́run. N tí ń jẹ́ sùúrù, n tí ń jẹ́ sùúrù tá a máa ń pariwo rẹ̀, òun náà ní ìtẹ àtẹ̀mọ́ra nígbà tí àdánwò bá délẹ̀ kan náà. Ìní ìgbà fọlọ́hun lérí wípé nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí mi láì jásí ń pọ̀ bá àlékè ọlá ló pèsè nǹkan ọ̀hún, ló kàkọ́lẹ̀ nǹkan ọ̀hún, ló nípinnu nǹkan ọ̀hún pé kó ṣẹlẹ̀ sí mi. Nínú àwọn nǹkan tá ara wa kọ̀ láyé tí máa ń mú ní ṣubú sóhùn pípọ̀ jù, òun náà ni kádánwò dé, bóyá kí ilé jó, kọ́lọ̀ mọ́jà mọ̀.
Àmín.
Kó lè ọjà, kọ́lọ̀ mọ́jà mọ̀.
Àmín.
Kó lè ẹ̀mí ọjà, kọ́lọ̀ mọ́jà mọ̀.
Àmín.
Kẹ́ni ẹ tó so mọ́ nínú ẹ̀mí kan kó jáfàwù kọ́tọ̀ bá lọ, kọ́lọ̀ kó bù wá lẹ́mí gígùn tó ráàlè pa àní lọ á lọ náà ni. Tírú àwọn nǹkan wọ̀nyí bá ṣẹlẹ̀, kí ni tí ẹ̀mí wa ń rò? Kí ni tí ń tẹnu wa jáde? Kí lójúṣe wa? Ibẹ̀ ni láti dá n tí ń jẹ́ sùúrù mọ̀ lára èèyàn. Ibẹ̀ ni lọ́lọ́run ọba ó ti gbà wípé ẹni mi yìí o, ó ń sùúrù ni, ẹrú mi tó láfaradà ni, ẹrú mi tó látẹ̀mọ́ra ni. Ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ tá Anábì wa Muhammad ó fẹ́ máa júwe fún wa pé báwo là á ti máa ń tutù, tá a ti máa ń ní sùúrù gbà. Hadith Anábì wa Muhammad yìí ń jẹ́ ká mọ̀ wípé àṣekálágbára àti bẹ́ẹ̀yàn lérí ká sì fọwọ́ lẹ́rán, àṣẹ ìná ń pè ní sùúrù. Ẹni tá ń pè lẹ́ni tára rẹ̀ balẹ̀ nìní, ẹni tá ń pè lẹ́ni tó láàánú nìní, ẹni tá a lè pè lóní sùúrù náà lẹni tó lágbára àti dá gbogbo nǹkan rú, kọ́dà ó lágbára àti pààyàn, kọ́lọ́mọ́ sí wá lápààyàn.
Àmín.
Yóò sì fọwọ́ lẹ́rán, yóò máa wò yín, yóò ní mo fi gbogbo ẹlẹ̀ fọlọ́hún. Àwọn èèyàn ti lérò pé ah, nǹkan lójú lọ́fọ́ gíláàsì mọ́tò bàbá alágbájá, nǹkan ṣe ọ́. Wọ́n sì á débẹ̀, wọ́n ba ọmọ tó ṣe bẹ́ẹ̀ ní ẹ fílẹ̀ kọ̀ mọ̀. Àwọn mọ̀ọ́mọ̀ tó fi ṣe àní ẹ fílẹ̀, ẹjá wà mí ṣe. Lànàbí fi sọ fún wa wípé laysa shadidu bisur'a sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Innama shadidu man yamliku nafsahu inda al-ghadab. Kìí ṣe kéèyàn ó ní agbára láti da nǹkan rú, kìí ṣe kéèyàn ní agbára láti ba nǹkan jẹ́, kìí ṣe kéèyàn ní ẹnu láti da lérú, kìí ṣe kéèyàn ní ojú láti fi ba nǹkan jẹ́, kìí ṣe gbogbo nǹkan tí máa ń bẹ lọ́wọ́ wa tá a fi máa ń ṣe bá a ti ń ṣe nì, kìí ṣòun là ń pè lálágbára. Ànábì ní ti ń jẹ́ alágbára láyé náà lẹni tó kápá ẹ̀mí ẹ̀ nígbà tí nǹkan ìbànújẹ́ bá dé bá. Àwa kápá ẹ̀mí ẹ̀ náà, kò sọ̀sọ́kúsọ, kò ṣeṣe kúṣe, kò rorò kíro. N tá ń pè ní sùúrù nìní lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tá a lè pè lóní sùúrù nìní láàrin àwa ẹ̀dá Ádámọ̀ náà pé lámọ̀yìn á èèyàn tútù ni. Èèyàn ò gbọ́dọ̀ jẹ́ èèyàn tútù kan fi sùúrù fi ròyìn ẹ̀ lẹ́yìn ìgbà tó ti jà, tó ti jà, tó ti mú dájọ́ wá, tó ti ṣe bó ti wù ú, ó ti lálà sí èèyàn, ó ti sọ̀sọ́kúsọ, àbí bẹ́ẹ̀ kọ́, àdánwò kan lọ́lọ́wọ́n bá fi kàn án, ló ti ṣubú sóhun wájú ọba tó dáa. Nígbà tára wà rọ̀ tán, kó ṣẹ̀ṣẹ̀ wá pé á mo ṣe sùúrù báyìí, sùúrù kọ́hùn. Ó ti fẹ́ẹ̀lì, irú ẹni bẹ́ẹ̀ ti fẹ́ẹ̀lì ládá tó yẹ kó gbà lọ́dọ̀ Ọlọ́run, èrè tó yẹ kó rí, gẹ́gẹ́ bí àlàyé tí Bùnú Ìfèmínì tó ṣe fún wa, èrè tó yẹ kírú ẹni bẹ́ẹ̀ rí níbi ká ṣe sùúrù kí nǹkan ó fi dá, ó ti sọnù.
Mélòó mélòó ohun táyì ní sùúrù ti dàrú láyé lónìí, títí dé wọ mọ́sálásí gan wápà lọ́dọ̀ àwọn aláfáà míì náà, tó yẹ pé wọ́n ti fà ìní sùúrù fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, wọ́n ti fà ìní sùúrù fi da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, wọ́n ti fà ìní sùúrù fi da lédọ̀nà rú. Tí wọ́n bá sì láfaradà díẹ̀, tí wọ́n lágọ̀ ojú díẹ̀, tí wọ́n lágbémára díẹ̀, ní tí wọ́n dàrú bá ti rí bó ti rí.
Allahu akbar.
Gbogbo àwa tá à ń mẹ́lé, bá a bá fẹ́ ṣe bí, bá a bá fẹ́ ṣara, bá a bá ń mẹ́ ládùúgbò, bá a ń mẹ́ láwùjọ àwọn ọmọ wa, bá a ń bẹ ń bi iṣẹ́ wa, gbogbo bíkíbi tá a gbé mẹ́, a nídìí sùúrù.
ألا بالصبر تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Bọ́lá bá pínpín ìlágbémára ìlágbàmára máyà, kò sí ní tí ó fàtí lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀kan náà àwọn sọ̀hábà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Umar bin al-Khattab radiyallahu anhu, ó sọ wípé gbogbo oore tọ́lọ́wọ́n bá ní kọ́wọ́ tàwọn tó, àbí gbogbo oore téèyàn bá ń wá láyé, kápẹ́ èyí tọ́lọ́wọ́n bá ní kọ́wọ́ wọn tó ń gbà àwọn mẹ́láyé, ó ní adraknahu bisabr, sùúrù la fi bá. Gbogbo àwa náà tá à ń bẹ láyé lónìí, gbogbo ohun tá à ń fẹ́ pátá tá a fẹ́ rí, léyìí tá a ti rí àtèyí tá à ń bẹ lọ́hùn ẹ̀, bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, sùúrù ní ká lọ ní. Nítorí kí la fi ní sùúrù? Kò sí nǹkan kan tẹ́nìkan lè fagbádá agbára rẹ̀, ọgbọ́n orí ara ẹ̀ fi dà lónìí tí ìbá ṣe ń tọ́lọ́wọ́n bá ti pín mọ́.
ألا بالصبر تبلغ ما تريد.
Bí mo ti tó ní kò lè mú ẹ̀dá ń tọ́ fẹ́ dà. Á bí mo ti ríre kò lè mú ẹ̀dá ń tọ́ fẹ́ dà. Bí mo ti kàyà rẹ̀ kò lè mú ẹ̀dá ń tọ́ fẹ́ dà. Àfi ń tọ́lọ́wọ́n bá bá pín mẹ́. Bọ́ọ̀bá wá rí ń tọ́lọ́wọ́n bá pín mẹ́ yìí, àfi kó ní sùúrù. Ẹ jẹ́ á lọ ní Al-Qur'an. Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ bíi mélòó kan tó fi farati láwọn ọ̀rọ̀ oríire tá ń dààmú torí ẹ̀ káàkiri láyé, láwọn ọ̀rọ̀ tá fi ráàánú Ọlọ́run ní ìhìn ayé tá fi rí kẹlá kìyàmọ̀, Ọlọ́run fi tì sára sùúrù ṣíṣe. Ọlọ́run ó sọ fún wa ní Suratul Baqara, Ọlọ́run ní Bashir, ẹ máa wo Bashiri lẹ́dínà, Bashiri sọ́ọ̀bìrín, ẹ máa ìrẹ́ ànábì máa fún gbogbo adé ṣe sùúrù ní ìró òdùnnú, tí ń jásí pé gbogbo ẹni tó bá ti jó ní sùúrù láyé. Sùúrù nígbà wo? Nígbà tí ìpìlẹ̀ tó ò tí ì sọ nǹkan kan ṣáájú, ò tí ì fẹnu làlàkulà lẹ̀, ò tí ì sòdì ọ̀rọ̀, ò tí ì ṣinú bí. Tọ́rọ̀ bá dé bá ẹlẹ́ẹ̀kan náà, ọlágbémọ́ra, ọlátẹ̀mọ́ra, irú ẹ̀yin bẹ́ẹ̀, irú àwọn bẹ́ẹ̀, Ọlọ́run ní ìrẹ́ ànábì Muhammad máa bá mi fún wọn ní ròdùnú lérí kíni?
ولنبلونكم بشيء
Bashiri sọ́bìrínà lẹ́dínà, afáàmùtò Ghafari, bashiri sọ́bìrínà lẹ́dínà ìdá asabatuhum musiba. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí fìtínà bá dé, tí mùsíbà kan bá dé bá, tádánwò kan bá dé bá, támìwò kan bá dé bá, tí wọ́n ṣe sùúrù, Ọlọ́run ní ìrẹ́ ànábì bá ń fún wọn ní ròdùnú wípé kíni?
وبشر الصابرين.
Bashiri lẹ́dínà, bashiri sọ́bìrínà lẹ́dínà ìdá asabatuhum musibatun inna lillahi wa inna ilayhi raji'un. Gbólóhùn yìí, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run lá padà sí. Ìtumọ̀ ẹ̀ ni wípé kò sí nǹkan kan tá à ń fẹ́ nínú ayé wa, kò sí ń tá a lè dà nínú ayé wa, àyàfi ń tọ́lọ́wọ́n bá bá pín mẹ́. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, òun náà ló ṣe bó ti ṣe yìí, ọ̀dọ̀ rẹ̀ náà lá padà sí. Bí ò ṣe é, à ń padà sọ́dọ̀ rẹ̀. Bó ṣe ń tá à ń fẹ́, á padà sọ́dọ̀ rẹ̀. Bí ò ṣe ń tá à ń fẹ́, á padà sọ́dọ̀ rẹ̀. Àti ń tá a fẹ́ àti ń tá a fẹ́, á padà sọ́dọ̀ Ọlọ́run jọ kan.
أولئك عليهم صلوات من ربهم ورحمة.
Ẹ wá wo ń tọ́lọ́wọ́n bá so mọ́ sùúrù ṣíṣe. Ó ní gbogbo àwọn ẹni tó bá ti ní gbólóhùn ní lẹ́nu lérí àdánwò yòówù tó bá dé bá wọn, tí wọ́n lágbé mọ́ra, wọ́n látẹ̀ mọ́ra, wọ́n àṣubú sóhùn, wọn sọ̀sọ́kúsọ. Alákọ̀ọ́kọ́ ni wípé Ọlọ́run ní buháyà wọn.
عليهم صلوات من ربهم ورحمة.
Àánú ó máa tọ̀dọ̀ Ọlọ́run ọba wa.
عليهم
Ìkẹ́ ó máa tọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Àlàáfíà ó máa tọ̀dọ̀ Ọlọ́run ọba wa, látara wípé wọ́n ní sùúrù. Ó ní sùúrù láyé.
Àwọn bàbá wa Yorùbá náà, wọ́n náà wì wọ́n lé onísùúrù láyé, òun ló léèrè. Ẹni tí ó jèrè àjẹjù, òun náà lẹni ọba láfaradà.
Allahu akbar.
Gbogbo bí tá ti ń fìtínà tiẹ̀ náà tó lóò fẹ́ hàn mọ́ ni, má wulẹ̀ ṣòpò hàn mọ́, sùúrù ní kò ní. Gbogbo bí tá ti ń dẹ̀ ẹ́ láàmú tó lọ́gbẹ̀sán ni, má wulẹ̀ gbẹ̀san. Ọlọ́run ló ní kí wọ́n máa fò ní dẹ̀ ẹ́ láàmú. Àwọn ẹni tí hàn ẹ́ lè mọ̀ lónìí lè padà dùn ẹ́ nú lọ́la.
Allahu akbar.
Àwọn ọ̀tẹ́ ẹ lónìí, ó lè jẹ́ àwọn náà ní sábàbí oríire rẹ lọ́la. Ńgbà tó bá ti wá gbógun tì wọ́n padà lónìí, gbogbo yín ti wá di nǹkan kan náà. Àwọn hàn ẹ́ lè mọ̀, wọ́n náà lóun fẹ́ hàn wọ́n lè mọ̀ padà, ẹ lè mọ̀ wá pọ̀. Àmọ́ tó o bá ṣe sùúrù, èyí tí ń ní ẹ lára lónìí, èyí tí ń kan lára ẹ lónìí, èyí tẹ́jẹ̀ rẹ ń kọ̀ lónìí, èyí tí tẹ́mí rẹ ń kọ̀ lónìí tó fẹ́ gbà ní, yóò padà wá di tí gbogbo yóò padà rẹ́pọ̀ níjọ́ iwájú látara sùúrù ń ṣiṣẹ́.
عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون.
Lẹ́yìn wípé èèyàn ní àtẹ̀mọ́ra tó ní àgbàmọ́ra lọ́dọ̀ Ọlọ́run, àǹfààní tí mẹ́mẹ́ ni wípé yóò kọ́kọ́ jẹ́ ẹni tọ́lọ́run ọba fúnra ara rẹ̀ ó máa darí ìkẹ́ sọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Yóò máa darí àánú rẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Masha Allah.
Ọlọ́run ó tún wá fi sáàárín àwọn ẹni tí ó ṣamọ̀nà rẹ̀.
Allahu akbar.
Ulaika humul muhtadun.
Ulaika humul muhtadun.
Ẹsẹ̀ yìí ń lé ní nínú àwọn ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ nínú Alukur'an. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an wípé innama yuwaffa sabiruna ajrahum bighayri hisab. Àwọn onísùúrù náà ni wọ́n nìyẹn náà.
قل يا عباد الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
Gbogbo ẹni tó bá jẹ́ onísùúrù láyé, gbogbo ẹni tó bá ti jẹ́ alátẹ̀mọ́ra, àwọn wọn ni Ọlọ́run ní wọ́n kọ́ Ọlọ́run ọba ń fà lálùkìyàmà. Lẹ́yìn ìgbà tán bá kófà lọ́dọ̀ ẹ̀dá ẹgbẹ́ wọn láyé tán, wọ́n tún kófà lálùkìyàmà. Àwọn wọn ni Ọlọ́run ó ṣèṣirò, yóò san wọ́n lẹ́san láì ní tọpinpin wọn.
بغير حساب.
Kò sọ̀rọ̀ à ń ṣẹ́ẹ̀kì èèyàn wò ń lọ́rọ̀ wọn, kò sọ̀rọ̀ ń pa à ń fúyé èèyàn wò lọ́rọ̀ wọn, kò sọ èyí tọ́lọ́run bá sọ fún wọn ní Alukurani wípé ẹnìkan ò ní kọjá àfi káwọn tu wò. Àwọn kan mẹ tọ́lọ́run bá ó ṣe lẹ́ni ẹ̀ṣà, Ọlọ́run mọ́sá fi wọ́n sáàrin wọn. Àmì wa kọ́lọ́run á ní sùúrù ni. Tọ́ra àwọn onísùúrù lọ́lọ́run dojú ẹ̀kọ́ wípé wọ́n jẹ èrè lọ́dọ̀ Ọlọ́run ọba láì túdí wọn wò, látara wípé wọ́n ní sùúrù.
Allahu akbar.
Látara wípé wọ́n ní sùúrù, wọ́n kó èrè lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Aṣáájú ẹ̀dá sọ fún wa wípé ma utiya ahadun ata'an khayran wa awsa'a mina sabr, sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam. Wa sallam.
Ànábì ní nínú oore tó tóbi jù, nínú oore ńlá tọ́lọ́run máa ń fún yàn láyé, nínú oore tọ́kẹnú tọ́lọ́run máa ń fún yàn láyé náà ní kọ́lọ́run ọba ṣe yàn lóní sùúrù.
Ma utiya ahadun ata'an khayran wa awsa mina sabr.
Bọ́lọ́run bá ṣe yàn lóní sùúrù, tọ́lọ́run bá Ọlọ́run má ṣe ṣèmi náà bẹ́ẹ̀ o.
Àmín.
Onísùúrù tá a sì ń wíre yóò lórúkọ. Bó bá ń jó ń sùúrù lọ́dọ̀ àwọn èèyàn, tó ń jó ní sùúrù lọ́dọ̀ Ọlọ́run, ọmọ ọkọ tó ní ó ní orúkọ lọ́dọ̀ àwọn yòókù nú àwọn èèyàn, wọ́n máa pè é lọ́dẹ̀. Tó bá tí ìbá débi káwọn èèyàn sọ wípé ìwọ ṣe àtútù tó gọ̀ báyìí, ó tí ì ṣe onísùúrù o. Ìjọ tó bá ti rí pé wọ́n ń sọ bẹ́ẹ̀ fún ẹ̀ hẹ́n, torí wọ́n ti lérò wípé ọjà wọ́n débẹ̀, wọ́n abẹ́ ẹ lẹ́nu ìjà. Wọ́n mọ̀ wípé ọ sọ̀rọ̀, wọ́n débẹ̀, wọ́n àgbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀. Wọ́n mọ̀ wípé ọ hàn mọ̀, wọ́n débẹ̀, wọ́n àtẹ ẹ̀rí pọ̀ takutu èyí ti rí tó gọ̀ tó bẹ́ẹ̀. Wọ́n àfẹnu òǹgọ̀ fi kẹ̀yẹ́ nísìn.
Subhanallah.
Wọ́n là ń là sí rẹ̀, wọ́n bu ẹ̀sẹ̀ rí ẹ̀. Ìwọ ọ̀wá ní wo lámàyín bú mi ń tì torí ẹ̀ ń fèsì ọ̀dàkẹ́. La fi sọ fúnra wa nípìnlẹ̀ wípé kò síbi tá a gbé mẹ́ nínú ayé yìí tá a ti nídùú sùúrù. Kódà àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì wa Muhammadu
Ridwanullahi alayhim.
Nígbà tó kàn ń sọ fún wa gẹ́gẹ́ bí èyí tá a mú wálẹ̀ kan rí wípé gbogbo ohun táwọn géènì láyé, àbí bí èèyàn bá fẹ́ géènì nǹkan láyé, sùúrù ni ó ní. Ẹ jẹ́ káwa náà wò ó, bí wọn bá ní sùúrù lódodo níbi tí wọ́n bá dé tó fi di bí pọ́lọ́wọ́n ọba àlékè ọlá ń sọ fún wa wípé ẹ gbìyànjú ni, béèyàn bá jó lówó lónìí tó mọṣẹ́ olóore ṣe, yóò ṣe é ní o, kò lè fẹ́ figagbága pẹ̀lú àwọn ẹni ìṣáájú. Béèyàn bá jẹ́ ọlọ́ọ̀rẹ́ lónìí tí ń tọrẹ, Yóò mọ tọrẹ ni o, yóò sì rẹ̀sán, yóò gbalada, kò lè figagbága pẹ̀lú àwọn ẹni ìṣáájú. Gbogbo ohun yòówù nù sáfù tó lè bá rẹ̀ láyé, ọba rẹ̀ nínú ẹni tó bẹ̀rù Ọlọ́run, ọba rẹ̀ nínú ẹni tó ní ìmánì, ọba rẹ̀ nínú ẹni tó páyà Ọlọ́run, ọba rẹ̀ nínú ẹni tí ń tẹ̀lé òfin Ọlọ́run, ọba rẹ̀ nínú ẹni tí pòfin Ọlọ́run ọba mọ́. Ọba wọn níwájú, iwájú ni wọ́n wà.
Insha Allah.
Bọ́lọ́run ti ròyìn wọn nìní. Bẹ́ẹ̀ náà sì ni Abdul Ghafari.
أجرهم بغير حساب.
Bẹ́ẹ̀ yẹn bá sì tó jẹ́ kùndárù náà inú gbogbo àwọn, torí pé gbogbo ẹ̀ náà ní mẹ́ pẹ̀lú ànábì ńgbà tánàbí wa Muhammad bẹ láyé.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn sọ̀hábà pápátá ìmẹ̀ ní gbogbo àwọn ẹni rẹ̀ mẹ́nu wọn, àwọn ọ̀tá ànábì sì mẹ́nu wọn, àwọn mọ̀náfìkì sì mẹ́nu wọn, tálùkùránì sì ròyìn wọn. Bá a bá mẹ́nu ayé lónìí náà tí ń jásí pé a máa ríru wọn náà díẹ̀díẹ̀ tí ó mọ̀ ṣẹ́kù, bá a bá rí mùnáfìkì kan lónìí, kò lè dàbí mùnáfìkì ti gba ayé àwọn tànábì nì, mùnáfìkì tí wọ́n lágbára.
إنما يوفى الصابرون أجرهم
Bighayri hisab.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إنما يوفى الصابرون أجرهم بغير حساب. إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
Tọ́ hadith kan bẹ tí Anas ọmọ Malik tó gbà wá, òun la fi ṣẹ̀kún àwọn àyà tá a mẹ́nubà. Ẹ̀yin èèyàn wa, sùúrù dọ́wọ́ wa ní ṣíṣe, pàápàá jùlọ nígbà tí àmì wo Ọlọ́run bá dé, pàápàá jùlọ nígbà tá a bá ń rí n tí a lè ṣe ká mọ̀ rí, nítorí kì í máa dùn ún lọ títí kọ́mọ́rún hàn. Kò sí bí bá ti ń dùn lọ títí, ìmọ̀ ń jáwọ́ ọlọ́kọ̀ọ̀kan.
Masha Allah.
Bí bá ti ń wá ń jáwọ́ ni, máa rántí ìgbà tí ń dùn, kí ló ń wí ńgbà náà, torí pé tibitire náà la fi ń lólé ayé. Ìgbà tá a bá mẹ́nu ayọ̀, tá à ń jó, tá à ń yọ̀, tí ìdàkejì wá dé, tá a wá mọ tá a fẹ́ mọ̀ sọ mọ́, ọ̀rọ̀ ò ní gbé wa kó nínú Ìsìlámù o.
Àmín.
Ohun ẹnu wa kò sì ní kó bá wa wájú ọba tó dá wa.
Àmín.
Ẹrúbìnrin kan mẹ́ngbà ayé Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Gẹ́gẹ́ bí nasu hadithi ní ṣe wá, ẹrúbìnrin yìí.
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال مر النبي صلى الله عليه وسلم بامرأة تبكي عند قبر.
Ẹrúbìnrin yìí ń bẹ létí bèbè sàárè. Rìwáyà ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú ló wá ló jẹ́ ká mọ̀ wípé àwọn kan sọ wípé ọ̀kan nú àwọn àyànfẹ́ rẹ̀, àwọn ẹtẹ́mi rẹ̀ nífẹ̀ẹ́ sí, ń lọ ṣaláìsí. Ẹ̀gbà wa mi wá tó sọ fún wa wípé ọmọ arábìnrin yìí ló ṣaláìsí. Èyí tó jẹ́ tàkọ́kọ́ níta wí pé nú àwọn àyànfẹ́ rẹ̀ ló ṣaláìsí kò tako èyí tó pé ọmọ rẹ̀, nítorí nú àwọn tẹ́ ẹ̀mí máa ń nífẹ̀ẹ́ sí náà lọ́mọ gbé ń bẹ̀.
Insha Allah.
So àyàn àárín ni lẹ́nu kan, ọmọ létí bèbè ọ̀kan nú ẹni tí ẹ̀mí rẹ̀ so mọ́ pípọ̀ jù.
تبكي عند قبر.
Ń wá ń sunkún, ń sọ ọ̀rọ̀ jáde kó lẹ́nu. Inú àwọn tí wọ́n ń tẹnu ẹ̀ jáde kì í ṣe ń tọ́ yẹ kó máa tẹnu rẹ̀ jáde létí bèbè sàárè ìfẹ́ni tó bá mọ Ọlọ́run.
فقال لها النبي صلى الله عليه وسلم.
Ànábì wa ń bọ̀, Ànábì wa gbẹ̀gbẹ́ bí etí sàárè ni ó ṣe kò ń gé arábìnrin nì níbi tóun náà ti ń sunkún, tí ń ṣàròrò Ọmọ rẹ̀ àbí ẹni rẹ̀ tó wọlé lọ.
Faqala ittaqillaha wasbiri.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà ayé rẹ̀ sì rèé gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run bá gbé rán. Kì í fojú fo gbogbo ẹni tí bá ti ń bẹ lérí àṣìṣe kan kó sì fi ilẹ̀ kó mọ lọ kó pé ọ̀kan òun.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam látara aburú tí bá ń bẹ níbi ìwà àbàjẹ́ tó ń tọ̀ ń bá wù. Pé à n tó ń ṣe yìí tí ó kọ ọba wájú Ọlọ́run ọba ni àìṣe bẹ́ẹ̀ kọ̀ dáa. Ànábì kọ́dà kọ́ jẹ́ ẹni tí ì ṣe mùsùlùmí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì a máa kì wọ́n lọ, a sì máa dá wọn padà níbi tó bá lè kó parun wá níjọ́ iwájú, àbí tó lè mú bínú Ọlọ́run ọba wá di tèèyàn. Ànábì a máa fani padà sẹ́yìn. Ànábì wa ń sọ fárábìnrin yìí pé ah
Taqillaha wasbiri.
Ṣe sùúrù, ṣe sùúrù, in tó ṣe é yìí ṣe kọ́ mọ́ wá, ṣe sùúrù kó sì bẹ̀rù Ọlọ́run ọba, máa rántí wípé gbogbo nǹkan gbogbo tọlọ́run ní.
Faqalat.
Ìbànújẹ́ tí wọ́n ń bẹ lára arábìnrin yìí lásìkò náà la fi ń sọ fún wa wípé gbogbo àwa tá à ń jẹ, tá à ń mẹ́lé, tá à ń gbọ́ra wa, ẹ jẹ́ ká máa mọrún tí ó tẹnu wa jáde ńgbà támì ìwọ Ọlọ́run bá dé. Àìyá ara ló dé báyìí lòmíín tó ti sọ̀kalẹ̀ nísìnyí, ó kò níbi kó tún lálàáfíà mọ́.
Subhanallah.
Toró ti sọ̀rọ̀ sọ́lọ́run kọjá kó tún tẹ́wọ́ síwájú Ọlọ́run ọba náà pé fún mi lálàáfíà. Ǹgbà tádánwò dé, ńgbà tó ń bẹ ló pépé tó ń sáré lọ sáré bọ̀ tẹ́lẹ̀ rí, ṣé gbogbo ntọ́lọ́run bá ń fẹ́ náà ló ń fà láfíà rẹ̀ ṣe? Ebi ntọ́lọ́run fẹ́ kọ̀fẹ́ yìí náà ló ń ṣe. Ńgbà tó sì á di pípẹ́ àìlera dé ní bẹ́ẹ̀, àmọ́ ká máa pé Ọlọ́run ó sì fi irú eléyìí kàn mí, èyí ọ̀tọ́ sí mi, tá a wá lọ́tọ́ sí.
Subhanallah.
Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ àlùfàṣà tí máa ń tẹnu wa jáde nígbà tá a bá rí nǹkan tí ò tẹ́ wa lọ́rùn. Ẹrúbìnrin yìí náà sànà bẹ́ẹ̀, ó hùwà bẹ́ẹ̀. Ànábì ní isbiri, ṣe sùúrù, tẹ́kìláhà, páyà Ọlọ́run ọba, bẹ̀rù Ọlọ́run. Àwa tá à ń bẹ láyé lónìí, a lè ṣe bá a ti fẹ́, àfi ká máa ṣe bọ́lọ́run ọba ti fẹ́. A sì lè nǹkan ò sì lè máa ṣe wá àyàfi ntọ́lọ́run ọba ti kàkọ́ lẹ̀ ń pé yọ́ máa ṣe wá, kọ́lọ́run má jà burú ó ṣe gbogbo wa o.
Àmín.
Ànábì wá sọ fún nígbà tá ànábì sọ bẹ́ẹ̀, tẹ́rùbìnrin yóò dáhùn látara àbànújẹ́ tí ń bẹ lára rẹ̀, gbólóhùn tó sọ fún ànábì rẹ̀ o.
Faqalat ilayka anni fa innaka lam tusib bi musibati.
Ilayka anni, bí ìgbà ká sọ fún yẹn pé bá rẹ̀ dà síwájú lọ́hùn.
Fa innaka lam tusib bi musibati.
Ó sì ń pariwo kí n páyọ̀ Ọlọ́run, ó sì ń pariwo kí n bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tó ṣe mí yìí. Tó bá jẹ́rú ohun tó ṣe mí yìí bá ṣe ẹni tí ò sì mẹ́ni tí mẹ́ ń dúró. Alákọ̀ọ́kọ́ kọ̀ mọ̀ pànábì Ọlọ́run ni.
Sallallahu
Tó bá mọ̀ pànábì Ọlọ́run ni kò ní wí gbólóhùn tó wí, nítorí n tó ṣe òun kò tó n tó ṣànábì kò lè rí dákanù dá mẹ́wàá rẹ̀. Lọ́ba sọ fún ànábì pé ilayka anni, bá rẹ̀ dà síwájú lọ́hùn. Báwa náà ti mọ́ sọ́ngbà tádánwò bá dé bá wa táà yín rántí ẹni tí mẹ́wájú wa mọ́. Àdánwò ló dé bẹ́ẹ̀ lómi yọ sọ̀rọ̀ sí bàbá rẹ̀, bàbá ẹ̀ tún mọ̀ èmi bẹ́ẹ̀ mi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ bá ẹ fi mílẹ̀.
La ilaha illallah.
Èyí sí ò sínú àwọn ẹni tí ń ṣe sùúrù o.
Allahu akbar.
Ò sínú àwọn ẹni tí ń ṣe sùúrù. Nígbà tó wí bẹ́ẹ̀ bù ṣe.
Fa innaka lam tusib bi musibati wa lam ta'rifu.
Ó ní in tó ṣe mí tó bá yẹ pé òun ló ṣe ẹ́ ni, ò bá ti dúró máa sọ fún mi pé kí n ṣe sùúrù, ò bá ti dúró máa sọ fún mi pé kí n bẹ̀rù Ọlọ́run. Ọmọ tó ṣe mí ni odidi ọmọ lọ mọ́ mi lọ́wọ́, ọmọ tó ṣe mí ni àyànfẹ́ mi lọ mọ́ mi lọ́wọ́, ọmọ tó ṣe mí ni ìyá mi ló jáfà ló kú yìí, ọmọ tó ṣe mí ni bàbá mi ló kú yìí, ọkọ mi ló kú yìí, ìyàwó mi ló, gbogbo àdánwò tí máa ń dé báyàn tá a fi máa ń sòdì ọ̀rọ̀ ká fi wé tẹrúbìnrin yìí náà ń pòun ló dé bá òun náà wá sọ ohun tí ń sọ ni kò wá mọ̀ walam ta'rifu, kò mọ̀ ànábì, kò mọ̀ ń pa ànábì ní kí ń lọ, kò mọ̀ ń pa ànábì lọ́gbẹ̀gbẹ̀ tòun kọjá. Ọ ànábì gbẹ̀gbẹ́ ńgbà tánábì sọ̀rọ̀ fún tó mú gbé rẹ̀ ta tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, ànábì ṣíkan. Àwọn ẹni tí wọ́n mẹ́mẹ́ tọrọ sojú wọn fàkìlà, àwọn ni wọ́n sọ fún wípé
innahu an-nabiy sallallahu alayhi wa sallam.
Hábà, ṣé o sì máa sọ mọ́rú ẹni tó sọ̀rọ̀ sí nísìnyí? Ṣe mọ̀ ìbínú ti dé, ìbànújẹ́ ti dé, ntí ọ̀yẹ́ kó gùn ti gun eré ẹ̀. Ó wá débi kó sọ̀rọ̀ burúkú, ó ti wá sọ̀rọ̀, atẹ́gùn ti fẹ́, atẹ́gùn ti fẹ́ sí. Torí bí n bá mẹ́ ń gbígbóná láàárọ̀ kò lè gbé gbígbóná náà bẹ́ẹ̀ títí dalẹ́.
Inshallah.
Lọ́fàá bẹ́ẹ̀ bá rẹ́ni ọmọ ẹ̀kú tí ń fara janlẹ̀, ẹ má fò jẹ lọ lásìkò náà o, ó lè bun yín o.
Ó lè pè yín lélẹ́rí burúkú, ó lè ṣépèlé yín gan pa, àmọ́ ẹ jẹ́ kó dọwọ́ àyílà tó ti ń yán hò, ẹ fi gbàǹgbà lọ ẹni pé bí ti ń nujú nù bẹ́ẹ̀ náà ni ó mọ fèrè ẹ̀. Ẹ̀hẹ́n, ó ti ń bọ́ sọ́wọ́, ti ń bọ́ lọ́wọ́ ẹ̀ díẹ̀díẹ̀ nínì. So ibà mẹ́ ń gbígbóná, kódà àwọn ọ̀jọ̀gbọ́n gbà míì tó bá ní pọ̀rọ̀ mẹ́ ń gbígbóná, wọ́n ní ẹ má jẹ́ á lọ bẹ̀ lónìí. Àwọn ọ̀jọ̀gbọ́n tó bá ní pé lámọ̀yìn àti lámọ̀yìn ń jà, àdá ni wọ́n yọ tira wọn, nǹkan kan kíní kan, wọ́n bá pe ẹnìkan sọ́tọ̀ tán, pe ẹnìkan sọ́tọ̀, wọ́n sì sáà mọ́ lọlé náà. Èyí ló bí ẹ̀kọ́ wípé tíwọ pẹ̀lú ìyàwó rẹ̀ náà pàátẹ́ bá ní gbólóhùn aṣọ, mú ẹ̀wù kó jáde náà, torí gbóná kankan ní mẹ pẹ̀lú ẹ̀, ìbínú kan ló dé bá a nì. Ó sì lè má sí inú àwọn ẹni tọ́lọ́run pín sùúrù mọ́.
Allahu akbar.
Tí ló fi wá dàrú, táfi á di mípa ń kẹ́rù ra wa dà síta, àbá fi wá ń yọgi tira wa, àbá wa ń sọ ohun tí ò yá sọ fúnra wa. Mẹ́wù ẹ kó jáde lọ náà, jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀. Bátẹ́gùn bá fẹ́ sílẹ̀ ìgbà yẹn tó o bá padà wá, ó ní para ó ti rọ̀ òun náà. Bí ṣe ńlá ńlá sí ẹ tẹ́lẹ̀ rí, bí ti ń sọ oníranran sí ẹ tẹ́lẹ̀ rí, kàn padà wá kọ́ ọ wọlé. Bó bá wù ọ́ bí léèrè, bó sì wù ọ́ fọ́ lẹ́rán, ó ní pé òun náà padà sẹ́yìn, yóò máa pé lòun lòun sì sọ adúrò ọ̀rọ̀ yìí fún Lámọ́yìn.
La ilaha illallah.
Èmi mo sì hurú wà yìí, èmi mo sì ṣe báyìí, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ nìní. Ìgbà ànábì wá lọlé tí wọ́n wá ń bá òun sọ̀rọ̀ nísìnyí lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ wípé ṣé ọmọ ọdún tó ṣe mí ni, ọjẹ́ jẹ́wọ́ kọ́ gbà, ọ wá ní kí n páyọ̀ Ọlọ́run ọba, kí n ṣe sùúrù. Wọ́n wá ń jẹ́ ọmọ mọ̀ wípé ẹni tí ń bọ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ló bá bọ́ sí ìyàlẹ́nu fóun náà. Bí ó bá bọ́ sí ìyàlẹ́nu fún ni, kò ní kiri mọ́lẹ̀ kọrí mọ́nà ilé Ànábì wa Muhammad.
Fa'atat baba nabi sallallahu alayhi wa sallam.
Nígbà tó gbọ́n pé Ànábì wa Muhammad ń ṣe ńlá ló ń kí òun lọ ní bá òun sọ̀rọ̀, tóun ò gbọ́, tóun tún sọ̀rọ̀ sí, ọba mórílé ọ̀nà ilé Ànábì Muhammad.
Falam tajid.
Nígbà tí ó dẹnu ọ̀nà Ànábì Muhammad, kọ́dà kò rí gáàdì, kò rẹ́nìkan tí ó sọ ń pé talẹ̀ ń béèrè.
Falam tajid indahu baban bawabin.
Ẹ̀hẹ́n, bawabin, kò rẹ́nìkan, kò ráwọn ẹni lápèjúwe bí àwọn gáàdì, àwọn gáàdì ọlọ́mọṣẹ́ ìkẹwàá o. Ẹ máa wú ẹni tá à ń porí rẹ̀, Ànábì wa Muhammad ní gáàdì
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Kó tó kan ọlọ́lá mi, ọkàn gáàdì bíi mẹ́fà.
Subhanallah.
Ó ń ṣe ńlá ńlá ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Sallallahu alayhi
Kò sí gáàdì kan. Ká má wulẹ̀ yà. Ànábì wa Muhammad Àwọn kan mẹ́ láì wọ́n dìídì kó nílé láti lọ ṣe é ní ṣùtánjọ́ kan.
sallallahu alayhi wa sallam.
Wọ́n sì bá lábẹ́ igi níbi tó ti fara fìhà lélẹ̀ tí ń gbatẹ́gùn lábẹ́ igi, kò sẹ́nì kankan pẹ̀lú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ha, sallallahu alayhi wa sallam. Bó ṣe mi bó ṣe wọ́n ni, bó ṣe jábẹ́ igi tó ní àríyàn bíi 11, ẹni tí ó gbọ́ jẹ dání, tí ó mọ̀ ṣe ìkan náà, ẹni tí ó mọ̀ họyìn.
La ilaha illallah.
Tọ́ ọba dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Falam tajid indahu.
Ìwọ́n ń ṣàlàyé pé à ìmọ̀ yín ni, ìmọ̀ yín, ìmọ̀ pẹ́ yín ni, ẹ ti wá kó mẹ́ẹ̀ká tó máa ṣàlàyé fún mi. Ànábì wa ń sọ, ànábì wo ó gbọ́ gbogbo ẹjọ́ tí ó wí, ànábì wa ń sọ fún mi pé
Faqala innama as-sabru inda as-sadmati al-ula.
Àlàyé ọ̀kájọ, àlàyé kọ̀kájọ, ẹ mọ̀ pé mi ni, ẹ̀tẹ́ ẹ mọ̀ pé mi ni, ó jẹ́ mi kò jẹ́ mi kọ́ ni tá à ń wí, ọ̀rọ̀ tá à ń sọ fún yín lákòókò tá à ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́ òun ni.
Innama as-sabru inda as-sadmati al-ula.
Ìbájá sí pé ẹ ṣe sùúrù lákòókò ni Ìbá dáa. Ó dàbí ká sọ fún yẹn wípé òwúlẹ̀ ọbọ̀ ti wáyé náà, ó ti bọ́.
La ilaha illallah.
Ó ti bọ́, nítorí ìbára tánàbí lò ní ìtumọ̀ ẹ̀ ni wípé èrè tó yẹ kó rí níbi sùúrù ṣíṣe ó ti bọ́.
Sallallahu alayhi wa sallam.
Tó lásìkò tó yẹ kó ṣe sùúrù kò ṣe sùúrù lásìkò náà, ó ti sọ̀sọ́kúsọ. Kíkọ́ wa náà ká máa bira wa, ká sì máa wo oníranran tá a ti ṣe àti tó ti ṣe wá, báwo la ti ṣe rí ẹ̀gbà, báwo la ti darí ẹ̀gbà, sùúrù wa dà mẹ́. Máa bírẹ ìjà tó ti jà, ìjà míì bá tó kú ńlẹ̀ dì sí tó yẹ pé ẹnu kákan na sùúrù sí náà ni.
La ilaha illallah.
Sùúrù ni ló wá tán lọ́pọ̀lọpọ̀ agbègbè lónìí, lọ́tán lọ́pọ̀lọpọ̀ ọmọ lára ọmọ lónìí, lọ́mọ mi fi ń dìdàkudà. Ebi àárọ̀ ṣe ń pani tá à ń di olè lọ́sàn-án. Nígbà tó ń jẹ bó ti fẹ́ ń jẹ ta lọ sọ fún.
La ilaha illallah.
Nígbà tó jẹ bó ti fẹ́ lánàá, ta lọ sọ fún, ariwo ta ló pa. Ó ṣe lè wá di bí kó sáfẹ́rí láàárọ̀ tòní nìkan, táyé ó sì mọ̀ lára rẹ̀ lẹ́ẹ̀kan náà pé ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. Ṣe sùúrù.
Ọba tó ṣe tàná ti jẹ́ ta ti jẹ́ ẹni ti jẹ́ àrùn kèékò láàyè rẹ̀ ìmẹ̀mẹ̀ ẹnu kí wọ́n sànà sùúrù, nǹkan yìí máa dùn lọ bákan náà.
إنما الصبر عند الصدمة.
Àfáà Abdul Gafari. Sùúrù yìí lọ tán. Sùúrù yìí lọ tán níyàwó fi kẹ́rù kó ní ọkọ ẹ̀ ńgbà tí iṣẹ́ ò lọ dáadáa mọ́.
Nǹkan ò ṣẹnu rẹ̀.
Nǹkan ọ̀sẹ́nu rẹ̀ mọ́ ńgbà tí ń ṣẹnu rẹ̀ tẹ́ ń fi mọ́tò gbéra yín jáde tẹ́lẹ̀ rí ńkọ́. Gbogbo àwọn oúnjẹ ibi tó ń jẹ́ dùn sí láàrin ìlú gbogbo lẹ́mọ̀, ọkọ rẹ̀ yìí náà nísìnyí gbé ọ káàkiri.
La ilaha illallah.
Nígbà ẹsẹ̀ pọ̀ wọnú ara wọn tí mọ́tò mẹ́rin ò tó ẹ, táyà mẹ́rin ò sí lábẹ́ pọ̀ mọ́, lọ́ba di bí pé ọ̀palẹ̀ mọ́ kọrí mọ́nà ilé pé òun ò tún lè mọ mójútó eléyìí mọ́, ó ti ń lágbára jù. Ọ̀ á sì ṣe sùúrù. Ọba tó gbé dúdùn wá lánàá, òun náà ló gbé kíkan tòní wá, kò sì tí ì kó láyé èyí ń padà ń gbé dúdùn míì bọ̀, ó sì súnmọ́ kó jẹ́ dúdùn tí ó tún gbé wá yóò lágbára ju tèyí tẹ́ ti lò láàárọ̀ lọ. Sùúrù yìí là fẹ́ ṣe, la fi ń lérò wípé wákàtí márààrún atáǹkì yìí ò tó ẹ tí á mú nǹkan míì mọ́.
La ilaha illallah.
Sùúrù láàní, sùúrù láàní la fi ń lérò wípé Ọlọ́run ọba tá à ń bẹ̀ yìí àbí kò gbọ́ wa ni, àbí tí Ọlọ́run dí sọ̀rọ̀ wa ni láti jẹ́ ọmọ tí ń dìjẹ́ ẹ̀ta nísìnyí, ọmọ tí ń dìjà àrùn tá à ń fa yá ńlá wa àṣẹ wọn àṣẹ pè mí lẹ́nu iṣẹ́, wọ́n pè é, wọ́n pè é. Gbogbo tá a bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ọba ìṣe, ẹ má lérò pé tí rẹ̀ di sí o. Ó súnmọ́ kó já sí pé ń lọ lára nítorí kó lè bá yín kalẹ̀ ni, àbí kó sì súnmọ́ pé ń lọ lára nítorí eré ibú ibẹ̀ kó má bàa ṣẹlẹ̀ sí yín ni. Sùúrù yìí tán lónìí pípọ̀ jù.
As-sabru zainu wa qalla al-yawma fa'iluhu.
La ilaha illallah.
Wal-ghadabu asra'u ma ya'tika bin-nadami. Wal-ghadabu asra'u ma ya'tika bin-nadami.
Asọ́bùrù zainun, bọ́lá wọn bá bá pin máyà, ọ̀dà pípọ̀ jù, ọ̀dà pípọ̀ jù. Ọjà tí sùúrù bá rà fún yàn ń bá ní kalẹ̀ ni, àmọ́ níwọ̀n làwọn ẹni tó gbé dání lónìí.
La ilaha illallah.
Olórí ẹbí ò ní sùúrù mọ́, àwa náà tá àjọ ọmọ ẹbí à ní sùúrù mọ́, gbígbóná gbígbóná náà ní gbogbo ẹ̀. Èrò ọjà tó fẹ́ rajà kò ní sùúrù, ẹni ó fẹ́ tajà náà ṣe sùúrù, gbígbóná náà ni. Sùúrù láti ṣe ní gbogbo nǹkan ó fi lọ nírọwọ́ rẹsẹ̀, kódà lérí ọ̀nà gangan.
La ilaha
Àwa mọ́tò agun mọ́ṣíìnì à ní sùúrù. Wọ́n sì ti torí kára ìní sùúrù náà, wọ́n fi fèsì ibẹ̀ tòun ti bẹ́ẹ̀. Sùúrù ni ò jẹ́ kí èèyàn ó kẹ́ni tó rí fèèrújù tọ́tàn kó lè dúró.
La ilaha
Sùúrù ò sí lára ẹ̀ ní. Àwọn asáré náà gbàrà ibi tó lóun ń kánjú lọ, mọ́tò mi bá kọ yín ẹ̀ lọ́hùn.
Subhanallah.
Ọwọ́ adi wípé ibi tí ń tì torí ẹ̀ sáré lọ kò tún lè lọ láàrin dẹ́sẹ̀ mẹ́nu òní, kò gbọdọ̀ débẹ̀ mọ́. Ilé ìdò tó ní ọ wà. Àbá àwa ṣe sùúrù.
Isbir fa fi sabri khairun law alimta bihi.
Oore mẹ́mẹ́ pípọ̀ jù, bọ́lá wọn bá bá pin mọ́ ẹ̀ gbogbo ẹ̀yin jẹ̀mọ́ wa, Ọlọ́run mọ́sẹ̀ ṣe wá lóní sùúrù o.
Àmín.
Sùúrù tá a fi kọ́ lọ́wọ́n bá ń fà, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Náfìlà mẹ́rin ló yàn láàrin òru fọjọ́ méjì lásán, o ti ń rojọ́. Yá, mo jí lánàá, èmi nìkan mo yan náfìlà mẹ́rin, mo tún jí lóru ìjẹta mọ́júmọ́ mo yan. Ṣé kò wáyẹ kọ́ lọ́hún ti ṣe ni? Àwọn ẹni tó wá yàn án fọ́dún kan tọ́lọ́hún ò wọ̀dọ̀ wọn kọ́.
La ilaha illallah.
Kò sì pọ́ wọn ọ̀gbá. Ọ̀ ń gbàwẹ̀ ṣèdí lẹ́ndì lérí nǹkan kan lọ́wọ́ da láwẹ̀ lọ́ ń gba lọ́lọ́hún ò tí ì dẹ́ lóhùn. Ọwá ti torí ẹ̀ ọ̀dà àwẹ̀ nù pé wo mo gbàwẹ̀ títí mo kẹ̀gẹ́dẹ́ ogungun. Dàẹ́ ìǹtẹ̀ ìgbà tó bá sì ti ń gbọ́ dàẹ́ lẹ́nu eléyìnbó, ó fẹ́ dọ̀rọ̀ rú nìní. Dàẹ́ ó fẹ́ bàá jẹ́ nìní. Dáadáa tí ń bá bọ̀ rí ó fẹ́ yọwọ́ ń bẹ̀ nìní.
La ilaha illallah.
Ṣe sùúrù.
Isbir fa fi sabri khairun law alimta bihi.
Bàbá sì wá ṣe sùúrù náà kó máa jẹ́ inda sadimatil ula.
Allahu akbar.
Ṣe sùúrù lásìkò tí sùúrù ó kéré fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù táwọn èèyàn ń ṣe lónìí, sùúrù tí ó mú bínú Ọlọ́run ọba wá ní sùúrù lẹ́yìn aago. Ìwọ àtèèyàn jọ ń jà, ẹjọ́ ní gbólóhùn. Á wọ́n wá bẹ̀ ẹ́, wọ́n fọlọ́run bẹ̀ ẹ́, wọ́n fà nábì bẹ̀ wọ́n nítọ́ Ọlọ́run tí mo wò ní bí ìbá ṣe bẹ́ẹ̀ lérí burúkú ara ẹ̀ yọ gbádùn mi. Gbólóhùn tó wí ni ò ṣe sùúrù. Ó ti ń bù. Bọ́ ọ bá wo tọlọ́hun tó ọwọ́ tànábì ò gbọ́dọ̀ pé lérí burúkú mọ́, sùúrù ò sí mbẹ̀ mọ́. Sùúrù ní tó sì ní ìní ní òní jẹ́ ọkọ́ lọ́wọ́n bá ń fà. Àníṣe yìí tí ń jẹ́ sùúrù, kọ́ ọ lẹ́tọ̀ọ́ àti dáhùn kò sì dákẹ́.
La ilaha illallah.
Kọ́ ọ lẹ́tọ̀ọ́ àti jà kò sì fọwọ́ lẹ́rán. Ó sì lè faraya táwọn èèyàn mọ̀. Kódà ńgbà tọ́rọ̀ bá dọ́dọ̀ àwọn ẹni tí ọgbọ̀gà wọn mọ̀ pé ah lámọ̀yín ṣe báyìí fún lámọ̀yín, nǹkan ó ṣẹlẹ̀.
La ilaha illallah.
Ah, mo jẹ́rìí ẹ̀ kò ní gbà. Kọ́ wa fọwọ́ lẹ́rán. N tí ń jẹ́ sùúrù tí ń bí oore lọ́dọ̀ Ọlọ́run ọba nìní.
N tí ń jẹ́ sùúrù tá a fi ń rí Ọlọ́run ọba kó nífà òun nìní. Kì í ṣègbà tó ọba ti mú dájọ́ tara ẹ̀ wá. Wọ́n wá bẹ̀ẹ́ bẹ̀ẹ́, bí ìdílé ọ̀tún wá, ẹbí ìdílé òsì wá, ẹbí àwọn mọ́gàjí gbogbo ni wọ́n jòkó. Lẹ́yìn ọ̀sẹ̀ kẹrin wọ́n tún kún bẹ̀ẹ́ lérí ẹ̀ lọ́wọ́ ní ẹ ìgbà tó ti tẹ́fẹ̀ẹ́ lọ́rùn tán. Ọwọ́ ní tọ́lọ́run tẹ́ fi ń bẹ̀ mí láti bí ọ̀sẹ̀ 4 ni o. Ó ṣe sùúrù o.
Allahu akbar.
Ee, ó ṣe sùúrù. Sùúrù kọ́hun. Sùúrù ní í ṣe sùúrù tí ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Sùúrù tí ń gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run káwọn olórí ẹbí ó tó dìde. Ọmọ tó nífẹ̀ẹ́ sí, gbogbo abiyamọ, Ọlọ́run má jẹ́ á fojú sunkún ọmọ.
Amina.
Ẹni tó nífẹ̀ẹ́ sí jù nú ọmọ, ó wá lọ ìlú òyìnbó, ọba alára, ọba àṣeyí ó wù. Èyí tí wọn náà ò fojú rò wípé wọ́n lè jẹ́ nǹkan àwọn ní mẹ́lákàtà rẹ̀. La hawla wala quwwata illa billah.
Illa billah.
Ṣàdédé ni wọ́n bá pè é pé tọ̀hún tó ọgbẹ́ mi lé ọjà fàwọ́ kú o, ó sì ń retí owó ẹran léyà lọ́dọ̀ rẹ̀. Àbó ti kọ́lé dáàbọ̀ kì í parí ẹ̀, ọmọ pé yọ parí ẹ̀, ó kó síbẹ̀. Káwọn ẹni tí ó wàá jòkó máa ṣe pẹ̀ fún ẹ wípé ṣe sùúrù, ẹgbà fọlọ́run ó tó dé, ìwọ náà ti fún rẹ ní sùúrù náà. Àwọn tó ń fojú wò tó kú mẹ́ni kò ná Ọlọ́run ní nǹkan kan láti sọ wọ́n di títọ̀ òun náà ò dà.
La ilaha illallah.
Láàrin ìṣẹ́jú àyá táwọn náà wọ́n sì tún padà dà á kọjá ohun tóun náà dà nísinsìnyí tí wọn náà ó tún máa bí rẹ pé àṣé mo tún lè dépò ayọ̀ nú ayé mi, àṣé mo tún lè débi ọlá. Ẹni tó jàǹbá rẹ yálà láàrin lọ́kọ láya, ọkàn déédéé bẹ́gi mẹ́ lẹ́sẹ̀ láìṣẹ̀ láìrò, àrà tó dé táwọn kan dá lónìí, yóò sì léyàwó rẹ̀ jáde lásán tó ní pọ́nrẹ́ lòmíì tó fẹ́fẹ́ láìṣẹ̀ láìrò, yóò sì lóhun kọ́ tọmọtọmọ, yóò sì lè dànù.
Subhanallah.
Ìwọ náà ìyàwó mọ̀ wulẹ̀ títorí ẹ̀kọ́ máa lóhun ó wá ohun tóhun ó ṣe fún òun ọ̀pá náà ní kí lọ́ọ́ pa á sí fílẹ̀, ṣe sùúrù máa wo ohun tọ́lọ́hun ó ṣe. Ṣé bí tiẹ̀ ló ṣe, òun fi bóun ti tó fi hàn ẹ́ lè mọ̀, ó fi agbára tó ní lọ́wọ́ rẹ̀ ó fi pa ẹ́ lẹ́kún, máa retí ntọ́lọ́hun ọba agbékọ̀rọ̀ panilẹ́rìn ó ṣe fún wọn náà. Sùúrù ni kò ṣe, kì wáyé ṣe wípé ó ro oore gbà nígbà tí wọn náà bá ti torí ẹ̀ tó ń tojú bọlé, ẹ bá mi sàsí kí mọ́tò ẹ̀ ó bàjẹ́, kán lé níbi iṣẹ́, kí nǹkan ó bàjẹ́ fún, kó má rojú tó ara ẹ̀ mọ́, káwọn kìíyàn ẹ̀ ó sá fún.
La ilaha illallah.
Ọ̀ ń dà arúmọ́ra wọn ni ọ̀ ń bẹ́ gidi náà, oore tó o fẹ́ rí lọ́dọ̀ Ọlọ́run ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ò tẹ̀ wá ṣe léyìí ni ló wá jí lóru ló ń ṣépè fún, àbọ̀rọ̀ máa ṣépè, ó ń gbìjà ara ẹni ni.
Masha Allah.
Ó ń gbìjà ara ẹni ni.
Masha Allah.
Gbogbo ẹni ọba ti lọ́lọ́run ń máa ń ní sùúrù ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìwọ pẹ̀lú lámọ̀yìn jà, kí ló ṣe fún ẹ bá ń bí, ẹ bá ń bí, kí ló kò yé mi náà. Kọ́ wá fọwọ́ lẹ́rán, máa ṣàdúrà ẹ, kó o sì máa kírun ẹ, má sì dojú ọ̀tá kọ́, kọ́dà máa pè é kọ́ máa kí. N tí ń jẹ́ àsọ́bùrú inda sọ́dìmọ́tìl òòlà.
Isbir fa fi sabri khairun law alimta bihi.
Oore mẹ́mẹ́ pípọ̀ jù, gbogbo àwọn ẹni tó pani lẹ́kún irú bẹ́ẹ̀ lánàá, wọ́n ń bẹ lẹ́nu ẹkún lónìí nísìnyí, wọ́n ń wá ẹni tí ó nujú nù fún wọn, wọn rí. Gbogbo ẹni tó hàyàn léèmọ̀ bẹ́ẹ̀, wọ́n ń bẹ lẹ́nu ìdààmú lónìí, wọ́n ń wá ẹni tí ó kó wọn yọ mẹ̀wọ̀n rẹ ni kó wọn yọ. Ṣe sùúrù.
Isbir fa fi sabri khairun law alimta bihi.
Alimta bihi.
Lakunta barakta shukran sahiban na'ami.
Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ àti gbogbo àwa náà, lọ́kùnrin wa, lóbìnrin wa, gbogbo àyíká yìí tá a gbé ń bẹ, ẹ máa jẹ́ kí sùúrù jẹ́ oore kan tá a gbọ́dọ̀ gbàgbé, ká sì máa jẹ́ ọmọ. Kódà bàbá fẹ́ jáde kó ń lé, máa ṣe wá sí sùúrù fún rẹ pé Ọlọ́run bí n ti ń lọ yìí, má jẹ́ rí nǹkan ìbànújẹ́ kan. Ẹni tí ó tán mi sùúrù, Ọlọ́run má jẹ́ rí gbogbo ohun tí ó pàdé mi tí wàá gbàgbé pé nǹkan kan mẹ́ tí ń jẹ́ sùúrù, má jẹ́ ń pàdé ẹ̀.
Allahu akbar.
Kọ́ wa ṣe sùúrù, kọ́ máa wò, kọ́ fọwọ́ lẹ́rán kó máa wò, kọ́ fọwọ́ lẹ́rán kó máa wò, kọ́ fọwọ́ lẹ́rán kó ó rí wípé ọba tó ní inna Allaha yuhibbu sabirina. Ẹ máa gbọ́, ó lé mi Ọlọ́run, àyànfẹ́ àwọn ẹni, àwọn onísùúrù ni mo jẹ́. Alákọ̀ọ́kọ́, ẹni Ọlọ́run ni ẹ́. Tó o bá jẹ́ onísùúrù, ẹni Ọlọ́run ni ẹ́. Má jẹ́ kẹ́nìkan sọ fún ẹ pé ta ni ẹ ná, máa mọ̀ wípé ẹni Ọlọ́run ni ẹ́, nítorí pé tọ́lọ́run bá ti ń mẹ pẹ̀lú ẹ ní gbogbo ìgbà, ó ti dẹ́ni rẹ̀.
Allahu akbar.
Sùúrù ni máa ń sọ̀yàn dẹni Ọlọ́run.
Masha Allah.
Ẹlẹ́kejì, àyànfẹ́ Ọlọ́run ni ẹ́. Àyànfẹ́ Ọlọ́run náà ló ní sùúrù. Béèyàn bá ti jó ní sùúrù láyé, àyànfẹ́ Ọlọ́run ọba ni. Béèyàn bá sì ti jẹ́ àyànfẹ́ Ọlọ́run, gbogbo àléèbá rẹ̀ yóò wá ba lójú kan náà ni.
Allahu akbar.
Kò ní fàánà kó tó tó gbogbo bí ọ̀tá bá ti ń retí yóò sunkún, ẹ̀rín ni wọ́n mọ̀ bá lẹ́nu ẹ̀ mẹ́. Tọ́lọ́run ọba ti fi ẹlẹ̀, kí ló tún wá?
Tọ́lọ́wọ̀n bá ti padà lẹ́yìn ẹ̀ta lẹ́ni náà tó tún retí àti tiẹ̀ lẹ́yìn. Oore ń bẹ lára sùúrù pípọ̀ jù tá a bá láǹfààní àti ní lójúmọmọ. Tí ì ṣe ń pẹ́ àti dalẹ̀ rú ná, tí ì ṣe ń pẹ́ àti ba nǹkan jẹ́ ná, tí ì ṣe ń pẹ́ àti gbéra wa níjà ná, tí ì ṣe ń pẹ́ àti sọ̀rọ̀ àlùfàṣà ná, tí ì ṣe ń pẹ́ àti kọjá àlà ná, ká tó ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ibi tọ́rọ̀ yìí gbé dé nísìn, mo wá wo tọ́lọ́run mẹ́ẹ̀ lára ni. Ha, mùsùlùmí sàn án tó lọ́lọ́run ọba lọ́dọ̀ kan kì í gbégbèsè bẹ́ẹ̀.
اصبر ولا تغضب إن شئت مرتبة.
Tọ́ ọ bá fẹ́ dépò, tó ń fẹ́ kí gbogbo ohun tó ń béèrè lọ́lá, tó ń kó o pé lọ́lá, tó o bá fẹ́ pé lọ́lá, Yorùbá rẹ̀ nínú.
اصبر ولا تغضب
Àfi kó o ṣe sùúrù, yé máa bínú.
إن شئت مرتبة
Ó ṣeun.
تعلو بها فوق كل الناس كالنجم.
Tí wọn náà fi wà nípò táyé ọmọ nàgà máa wò ẹ́, gbogbo àwọn tó dépò lónìí sùúrù ni wọ́n bá débẹ̀. Ta ni wọ́n yẹ ń sà? Ta ni wọ́n yẹgi fún? Ta ni tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀wọ́nú ayé ẹ̀?
La ilaha illallah.
Ta ni wọ́n fẹ́nu làlàkulà sí lára? Ta ni wọ́n fẹ́nu bàjẹ́? Ta ni wọ́n gbógun tì? Ipò gíga láyé àti ipò mọ́dá tó láyé, kódà láti inú ẹbí ẹ̀pọ̀ tí wọ́n bí, kí wọ́n kàn déédéé máa mókè nínú wọn, ó rogun. Ládùúgbò yín, ó rogun. Bọ́lá bá tún fẹ́ parí ogun fún ẹ tá a tún yàn án nú àwọn ọmọ fún ẹ tí ó gbógun tì ẹ́. Sùúrù ló ṣe.
Masha Allah.
Gbogbo àwọn ẹni tó rí i ṣe lánàá, ó ń dùn fún wọn lónìí, wọ́n sì débi tí wọ́n fẹ́. Ọlọ́run mọ́sẹ̀ yọ̀ǹda bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Ọlọ́run mọ́sẹ̀ yọ̀ǹda bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Atọrọ fún gbogbo àwọn tó yan Sunna TV Yorùbá láàyò ní gbígbọ́, ní wíwò ní gbogbo ìgbà. Ọlọ́run má yọ sùúrù gbangba lé wa.
Àmín.
Gbogbo ìdílé láàrin lọ́kọ tí ń dùn, láàrin òbí àtọmọ tí ń dùn, láàrin àdúgbò tí ń dùn, Ọlọ́run má yọ sùúrù lọ́rọ̀ wa o.
Àmín.
Àtẹ̀mọ́ra tá a fi bára wa ṣe kalẹ̀, Ọlọ́run má ṣe yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín ya Allah.
Sùúrù tá a fi rí tọ́lọ́run ọba ṣe kalẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Sùúrù tá a fi jọmọlúàbí tí nǹkan ò fi ní dàrú lọ́wọ́ wa, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Sùúrù tá a fi ń gbé léèyàn méjì, ní mẹ́ta, ní mẹ́rin, níbi iṣẹ́, ní gbogbo àyíká àyè tí nǹkan fi ń ní lọ síwájú, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa o. Má ṣe wá lóní bínú, má ṣe wá, má jẹ́ ká ṣe ìtọ́nù kó jẹ wá lérè. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.